Ìdí tí mo tún ṣe fẹ́ẹ́ dupò gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun rèé, Omiṣore ló sọ bẹ́ẹ̀. Àgbà nínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, Senator Iyiola Omiṣore ti kéde èròǹgbà rẹ̀ láti dupò gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun ní ọdún 2026 lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú náà. Omiṣore, ẹni tó fìgbà kan jẹ́ igbákejì gómìnà, kéde èyí lójú òpó X rẹ̀ lọ́jọ́ Àbámẹ́ta, tó sì ní òun yóò jẹ́ kí ìkéde ọ̀hún di mímọ̀ ní ọ́fíìsì ẹgbẹ́ òṣèlú APC lọ́jọ́ Ìṣẹ́gun, ọjọ́ 7 oṣù kẹwàá ọdún 2025. Omiṣore sọ lójú òpó X rẹ̀ pé: "Ẹ̀yin èèyàn mi ní ìpínlẹ̀ Ọ̀ṣun, lẹ́yìn ọ̀pọ̀ ìjíròrò àti ìfọ̀rọ̀wánilẹ́nuwò, mo ti pinnu láti kéde èròǹgbà mi láti jáde dupò gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun ní ọdún tó ń bọ̀ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú wa APC." Ó fi kún ọ̀rọ̀ rẹ̀ pé ìpolongo ìbò ọ̀hún yóò dá lórí dídá ìrètí àwọn èèyàn padà, mímú àtúnṣe bá ìṣèjọba àti pípèsè ọjọ́ ọ̀la rere fún àwọn èèyàn ní ìpínlẹ̀ náà. Omiṣore ní: "Èyí kì í ṣe iṣẹ́ mi nìkan o, àjọṣepọ̀ wa ni. Mò ń pè yín pé kí ẹ wá fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú mi láti gbé ìpínlẹ̀ Ọ̀ṣun síwájú." Èyí ni nǹkan tí ó yẹ kó mọ̀ nípa Omiṣore tó fẹ́ẹ́ dupò gómìnà Ọ̀ṣun. Omiṣore dupò gómìnà ní ọdún 2014 lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú PDP kó tóó di pé ó darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC. Ìgbàgbọ́ wà pé ó wà lára àwọn olùdíje tó ṣeé ṣe kí wọ́n gba tíkẹ́ẹ̀tì láti ṣojú ẹgbẹ́ APC nínú ètò ìdìbò tó ń bọ̀. Omiṣore jẹ́ igbákejì gómìnà láàrin ọdún 1999 sí 2003 lábẹ́ ẹgbẹ́ òṣèlú Alliance for Democracy (AD), tó sì tún di sẹ́nẹ́tọ̀ tó ṣojú ní ìpínlẹ̀ Ọ̀ṣun láàrin 2003 sí 2011. Sẹ́nẹ́tọ̀ Omiṣore fìdírẹmi nínú ìbò gómìnà lọ́dún 2014 nígbà tí Ràúfù Arẹ́gbẹ́ṣọlá wọlé ètò ìdìbò náà. Bákan náà ló tún ti wà nínú ẹgbẹ́ òṣèlú Social Democratic Party (SDP) nígbà kan rí. Omiṣore tún dupò gómìnà lọ́dún 2018 kó tóó di pé ó darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC ní ọdún 2021. Lára àwọn ipò tí Omiṣore ti dìmú rí ipò akọ̀wé àgbà ẹgbẹ́ òṣèlú APC. Ẹ kú ìkàlẹ̀ lẹ́yìn ìdánudúró ráńpẹ́ yìí, ìròyìn tó kù sì ń tẹ̀ síwájú.
Òrìṣà nílùú o, òrìṣà nílùú, ẹ má fojú di àgbàlú o. Òrìṣà nílùú o, sinimá titun ìlú ó ti jáde wà lórí YouTube.
Ìkànnì Jígí Alára TV 24 lẹ ó ti rí wo àwòtún òní iṣẹ́ ńlá ni.
Sinimá titun ìlú multi-billion naira project lè yóò lágbára. Òrìṣà ni yóò tọ́ mo gbà. Gudugudu kì í sọjọ́ gbà tó ṣàwòrán gidi. Ìlú ní ṣàtọ́kùn eégún, ìlú ní ṣàtọ́kùn ṣá. Ìlú ṣe ìlú tí a sọ ẹ̀sọ́ máa yàn galu ìlú dókò fọ́ agbára.
Kí ló máa ń ṣe é gan-an? O lè ṣe aláìṣépè fún yàn ni.
Wọ́n ló dúró lóko, ọbẹ̀rẹ̀ lóko, ọbẹ̀rẹ̀ ìdíje àkókò lójúde òkú adébáfún àgànà àgànà tí ó dolóko láì bá tán.
Ìlú agbára gba sinimá tó gbàgbàdà búyọ tó gbàgbàdà gbà. Ó fún lòun láfojú ó yà pẹ́rẹ́gẹ́dẹ́. Ìwọ̀nba ni yẹn ń gbóná mọ́ láì ṣọ́ka. Olówó ayé rọra lànà kókó fẹ́fẹ́. Ayé ọmọ tìbí ọmọ mú wa ni o. Sinimá titun ìlú ká tó parí ẹ̀ ní location ojú rí tó. Ẹ̀gá tá a sọ fún yẹ. Owó gbowó la ná lórí ẹ̀. Adéọmọ Adéọmọ Bankole. Aláṣẹ àtúndarí iléeṣẹ́ Jígí Alára ẹlẹ́kẹrìnlélógún ni executive producer pẹ̀lú co-producer Yèyé Rosodika. Níyà Adédayọ̀ H pẹ̀lú Adébáyọ̀ Jẹ̀lílì Piccolo ló direct yẹ. Starring Akin Lewis, Yèyé Rosodika, Taofik Adéwálé Dìgbòlùjà, Babátúndé Báńgbọ́dẹ Fọ́kọ̀kọ̀, Taofik Salami Mọ̀ndúsì, Òkìkí Ọ̀sìnjọ́mọ́lẹ̀, Ìyákú Ègbé, John Odika, Ológbòjò, Mòròmúbọ̀làwà, Tọwọ́ndùn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú sinimá ńlá ìta àgbẹ̀ àkọlé ẹ̀ ní ìlú subtitled in English. Apá kìíní ẹ̀ máa jáde kásàgbà sórí YouTube lọ́jọ́ Wednesday, September 24 ọdún yìí. Nígbà tí apá kejì ẹ̀ máa jáde lọ́jọ́ Friday, October 24 ọdún yìí bákan náà. Ẹ̀kúnkún mẹ́ni tẹ̀ ní ìkànnì Jígí Alára 24/Prison 24 TV.
Ilé ara nílé Jígí Alára. Ojúmọ́ kan ara kan ni gbogbo bá a ṣe ń jí dára. Ara ara la fi ń ṣe. Sinimá tuntun ìlú lélẹ́yìí o. Ẹ subscribe sórí Jígí Alára 24 kẹrìnrán wò. Iṣẹ́ bàbá iṣẹ́ ni, àwòtúnwò ni, ẹ gbà bẹ́ẹ̀.
Ẹ káàbọ̀ padà, ẹ ṣeun tẹ́ ẹ darapọ̀ mọ́ wa. Ìkànnì Jígí Alára náà lẹ ṣì ń gbọ́ lọ́wọ́, ìkànnì 24 tó fi ìkàlẹ̀ sí ìlú Ìbàdàn, ìpínlẹ̀ Ọ̀yọ́. Èyí ni ìròyìn tó kàn. Kí ni Jonathan sọ nípa Buhari àti Boko Haram tó di ariwo? Ààrẹ Nàìjíríà tẹ́lẹ̀ Goodluck Ebele Jonathan ti ṣàlàyé kíkún nípa ọ̀rọ̀ tó sọ lọ́jọ́ Ẹtì, ọjọ́ 3 oṣù kẹwàá ọdún 2025 lórí olóògbé Muhammadu Buhari àti ikọ̀ Boko Haram. Ọjọ́ náà ni ìròyìn kan gbòde pé Jonathan sọ pé òun rò pé Buhari yóò ṣẹ́gun Boko Haram pẹ̀lú bí ikọ̀ náà ṣe yàn án gẹ́gẹ́ bí alágbàwí fún ìjọba Nàìjíríà ni, àti pé òun kò mọ̀ pé rògbòdìyàn ikọ̀ apààyàn náà yóò di àsìkò yìí o. Ìlú Àbújá níbi ìfilọ́lẹ̀ ìwé kan, Scars: Nigeria's Journey àti Boko Haram Conundrum, tí ọ̀gá ológun Nàìjíríà nígbà kan General Lucky Irabor kọ ni a gbọ́ pé Jonathan ti sọ̀rọ̀ náà. Lẹ́yìn ọ̀rọ̀ yìí ni agbẹnusọ Buhari lásìkò ìjọba rẹ̀ Garba Shehu sọ pé kí Jonathan yéé sọ ohun tí kò rí bẹ́ẹ̀ nípa olóògbé Muhammadu Buhari. Lójú òpó X rẹ̀, Garba Shehu sọ pé kí Jonathan dẹ́kun lílo orúkọ olóògbé Buhari láti wá ipò ààrẹ tó tún fẹ́ padà sí ní 2027. Agbẹnusọ Buhari náà sọ pé Muhammadu Yusuf tàbí Abubakar Shekau tí wọ́n jẹ́ olórí Boko Haram nígbà náà kò fìgbà kan pé Buhari láti ṣojú wọn lọ́dọ̀ ìjọba Nàìjíríà. Láti fọ ohun tí Jonathan sọ lọ́jọ́ Ẹtì tó di àròyé yìí sí wẹ́wẹ́, olùgbaninímọ̀ràn pàtàkì rẹ̀ Ikechukwu Eze fi àtẹ̀jáde àlàyé kan síta lọ́jọ́ Àbámẹ́ta, ọjọ́ 4 oṣù kẹwàá ọdún 2025. Nínú àtẹ̀jáde náà ni Goodluck Jonathan ti ṣàlàyé pé wọ́n ṣi òun gbọ́ ni. A fẹ́ kó yé wa yéké pé ìtumọ̀ míì ni wọ́n fún ohun tí ààrẹ tẹ́lẹ̀ sọ. Kò sí ìgbà kan tí Ọ̀mọ̀wé Jonathan sọ pé ààrẹ tẹ́lẹ̀ Buhari ní nǹkan pẹ̀lú àwọn Boko Haram tàbí ṣe àtìlẹ́yìn kankan fún wọn. Ọ̀rọ̀ tí Ọ̀mọ̀wé Jonathan sọ wà fún láti ṣàlàyé ọ̀nà àrékérekè tí àwọn Boko Haram ti ń lò láti ìbẹ̀rẹ̀ ayé wọn. Kókó tí Ọ̀mọ̀wé Jonathan fẹ́ fi àlàyé rẹ̀ ṣe nípa Boko Haram ni pé ẹlẹ́tàn ni wọ́n, wọ́n sì máa ń sábà lo orúkọ àwọn èèyàn ńlá láti dá rúgúdù sílẹ̀ ní kí wọ́n fi gba agbára òṣèlú, kí wọ́n sì jẹ́ káwọn aráàlú má ṣe nígbàgbọ́ nínú ìjọba. Ohun tí Jonathan sọ ni pé tó bá jẹ́ lóòótọ́ ni Buhari jẹ́ ààyò àwọn Boko Haram tó lè bá wọn dúnàádúrà, kí ló dé tí wọn kò dẹ́kun ìwà ìkà ọwọ́ wọn nígbà tí Buhari di ààrẹ? Àtẹ̀jáde náà fi kún pé Jonathan pàápàá mọ̀ pé Buhari dúró tán láti ṣẹ́gun Boko Haram lásìkò ìjọba rẹ̀ àti pé àsìkò kan wà tí ikọ̀ náà dọdẹ Buhari fúnra rẹ̀ gan-an láti mú un. Wọ́n fi kún pé bí Jonathan ṣe fẹ́ kí Boko Haram dópin ni Buhari náà ṣe sapá rẹ̀ láti jẹ́ kí àlàáfíà jọba ní Nàìjíríà o. Ọ́fíìsì ààrẹ Nàìjíríà tẹ́lẹ̀ yìí rọ gbogbo èèyàn láti má ṣe gba àsìgbọ́ ọ̀rọ̀ tó ń lọ lóde yìí gbọ́. Ọ̀mọ̀wé Jonathan dúró lórí àlàáfíà, ìṣọ̀kan àti ìdúróṣinṣin ìjọba àwaarawa ní Nàìjíríà. Ìgbàgbọ́ rẹ̀ ni pé ìlọsíwájú orílẹ̀-èdè yìí dá lórí ṣíṣe òdodo nípa ìdojúkọ rẹ̀, kì í ṣe láti máa gbé àhesọ ọ̀rọ̀ kiri nítorí òṣèlú lásán. Ìròyìn yàjóyàjó fún ti àkókò yìí kò ní jù báyìí lọ. Ẹ má gbàgbé láti tẹ̀lé ìkànnì yìí, ẹ bá wa pín in ká kí.
Kí ẹ sì fi èròǹgbà yín sí abala àríwísí. Abdulkareem Nimat ló ti ń jábọ̀ ìròyìn.
Amóhùnmáwòrán kan àtàtà tí aráyé gbọ́. Jígí Alára TV ni wọ́n sọ.
Ení, èjì, ẹ̀ta, ẹ̀rin, àrún, ẹ̀fà, èje, Jígí Alára.
Sinimá méje tó lóyin ládùn. Sinimá titun méje la gbé jáde. Láti Dígí Alára. Dígí Alára lórí YouTube. Àwọn sinimá yẹn rèé o. Ìlú ní àkọ́kọ́. Òkúta péré lẹ́lẹ́kejì. Àjẹ́ tó pọ̀ máa wo lẹ́lẹ́kẹta. Òpin ọ̀rọ̀ lẹ́lẹ́kẹrin. Ọba làkọ́lé ìkarùn-ún. Àfojúdi lẹ́lẹ́kẹfà. Àjíkẹ́ ẹlẹ́kọ̀ọ́ ní keje o. Dígí Alára ti gbé jáde kàṣàgbà o. Lórí YouTube ẹ ó ti wọ́.
Àwọn akọkọlùkọ lóyin ládùn rọ̀wọ́n pàtòkè tilẹ̀ sinimá méje tá a gbé jáde rèé látọwọ́ Dígí Alára lórí YouTube. Ìlú làkọ́lé alákọ̀ọ́kọ́, Jígí Alára àti Rose Odika ní co-producer. Òkúta Àpèrè lẹ́lẹ́ẹ̀kejì, Jígí Alára gangan fúnra ẹ̀ ló produce ẹ̀. Àjẹtòpamọ́ lẹ́lẹ́ẹ̀kẹta, Jígí Alára àti Lẹ́nu Owó wà ní co-producer. Òpin ọ̀rọ̀ lẹ́lẹ́ẹ̀kẹrin, Fatai Karim àti Jígí Alára ló jọ produce ẹ̀. Ọba lẹ́lẹ́ẹ̀karùn-ún, Tampan Ìdó Local Government àti Jígí Alára ló jọ pawọ́pọ̀ láti ṣe. Àfojúdi lẹ́lẹ́ẹ̀kẹfà, Lateef Quadri àti Jígí Alára ní co-producer àti ẹ̀ náà. Àjíkẹ́ Ẹlẹ́kọ̀ọ́ ní sinimá ẹlẹ́ẹ̀keje, Unity Caucus àti Jígí Alára ní co-producer. Àwọn Nollywood superstars ló kópa nínú àwọn sinimá yìí. Ẹ máa gbádùn gbogbo àwọn sinimá méjèèje: Ìlú, Òkúta Àpèrè, Àjẹtòpọ̀máwo, Òpin Ọ̀rọ̀, Ọba, Àfojúdi, Àjíkẹ́ Ẹlẹ́kọ̀ọ́. Àwọn sinimá méjèèje yìí ní kẹ́ ló máa wò lórí YouTube tó jẹ́ ti Dígí Alára. Adé Ọmọadé ni executive producer àwọn sinimá wọ̀nyí. Kò sí àṣàdànù ńbẹ́ o. Ẹ kú ti mọ̀ pé gbogbo àwọn sinimá wa ló máa ń stand out yàtọ̀. Dígí Alára ní kẹ́ subscribe sí o. Ẹ download, ẹ share, ẹ like ẹ. Tẹ́ ẹ bá ti ń wo gbogbo ẹ̀ lẹ́ ó gbà wípé ó kọjá àfẹnuròyìn. Jígí Alára ni bàbá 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 gbogbo wọn.
Dígí Alára ti gbé jáde kàṣàgbà o. Lórí YouTube ẹ ó ti wọ́.
Ó ń dún mọ́ gbogbo wa, ó ń dún mọ́ wa.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Jígí Alára, ìkànnì yìí ń dún mọ́ gbogbo wa sẹ́.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ètò tó fún ni lóye, ètò tó ń lani lọ́yẹ̀ wà ń bẹ̀.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ìròyìn lóríṣiríṣi tàbí mọ́ bó ṣe ń lọ láwùjọ.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára.
Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo wọn.